Yá rẹ̀tẹ̀ Ògúndá rẹ̀tẹ̀ òkúta ní òrìṣà ọ̀wọ́nrín wọ̀sá orí ìtura rẹ̀tẹ̀ Ifá ọ̀kànràn òtúá onífá Ifá.
Orisha.
Ifá.
Este.
Ọ̀wọ́nrín ọ̀sá.
Ajá.
Ọ̀wọ́nrín ọ̀sá dé ọ̀run ó gbè yàn Ifá. Kí ni Ifá gbà? Obì igbá omi tútù ló mú kó fá. Ọ̀sà aláwúre orí burúkú ò gbọ́sẹ̀ ó tí ó kó ẹja. Àrọ́tẹ̀ tán náà ń sá ẹsẹ̀ kan là ẹsẹ̀ kan ẹsẹ̀ rẹ̀ tó túra. Ó tó jẹ́ balẹ̀. Òrìwò fún ìwòrì ká ìwòrì àyọ̀ká ẹ̀jẹ̀. Ó tẹ́ran ọdẹ́ta ẹsẹ̀ kan là rẹ̀ tó túra ẹ̀jẹ̀. Ó tó gbé ẹ̀rọ ẹ̀jẹ̀. Ó tó jíjẹ mímu atẹ̀múrosùn bá gbúrúgbúrú ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ lórúkọ, ìjẹ̀bálẹ̀ lórúkọ, Ògúndà kẹ́tẹ̀. Ọmọ alárúurú ajé. Ah. Very good.
Beautiful. Odu beautiful.
Odu beautiful. Ifá ní pé ìjẹ̀balẹ̀ ni òun gbà lọ́wọ́ ẹ̀, pé òun ni àdìmú.
Pé òun ni Àdìmú.
Ifá ní àdìmú. Ẹ ní òfin ní rí ọ̀rọ̀ tó jẹ owó ní òfin ní nànà nù.
Yani, anótalo, Anota el Odu, Oyekun.
So,
en otro.
No, Ifá ní òun ni aládìmú. Ifá
Ifá dice, eres un guardaifá, te va a cuidar bastante. Oye, mo ń gbọ́ tí.
Ẹ pé ó máa di, Ifá ní òun ló máa dìmú ní òfin ní náwó ànánù tí ò ní ṣòfò.
Tó va a cuidar su Ifá bien, cuidar su Ifá bien.
Tí ò ní kówó léṣẹ́ tó jẹ́ kó máa wọgbó tí ò ní sí yẹn.
Para que no tiene mala perder. Para que no tiene suerte perder. Mira que cuida su Ifá bastante.
What is Odu
Debe cuidar su Ifá bastante para que no tenga pérdida.
Ẹ fi náà kí ni ẹ dúró, ẹ béèrè kí lódù Ifá ẹ̀.
No, no, no. No, no habla. A preguntar ella mismo, ¿cómo se llama su Odu?
Ṣé ire ni àbí àyẹ̀wò? Àyẹ̀wò?
Àyẹ̀wò.
Ọ̀ràn tó jẹ owó, ọ̀ràn tó jẹ owó náà ló tún wí bí.
Sí, está dice lo mismo.
The same.
Sí, Que cuida su Ifá bastante, cuando cuida bastante, para que no tiene ninguna mala
yes, the same. Ọ̀ràn tó jẹ owó.
No, aquí también, Oyekun Meyi.
Ọ̀yẹ̀kú Méjì.
Dice lo mismo cuando saca ese sino, ahorita está dice lo mismo otra vez. Sí, está de nuevo otra vez, repito dos veces.
Ṣé àwọn pé Ifá tó
Ok, lo repite cuando saca ese sino. Aguanta, lo volvió a repetir hoy también.
Lo repite ahorita y lo repite.
Sí,
lo repite y lo repite.
Ifá tó dẹ̀ bí gẹ́gẹ́, Ifá tó bí gẹ́gẹ́ sọ pé kó mójútó Ifá pa àwọn kan máa wò pé òun lọ sí Ifá. Ifá ọ̀nà ló tún wá sọ pé òun gan ni kó tún wá mójútó ọ̀nà.
Ifá diciendo todavía que lo cuida bastante, que lo ama bastante porque hay otra persona va diciendo, Tú casi tú eres Ifá, eso no sirve, para que
Ọ̀ràn tó jẹ owó.
Te van a persuadir para que te distorsiones y decir que esto no sirve.
Tó jẹ owó. Gẹ́gẹ́ bí Ifá yẹn sọ pé òun ni aládìmú ẹ̀.
Como Ifá dice, es buena para.
So ọwọ́ Ifá ló ti máa béèrè òrìṣà tó bá fẹ́.
Como Ifá dice, eres buena su para. Si tú quieres cualquier orisha, pregunta a Ifá, Ifá te lo va a decir cuál
¿Qué oricha te corresponde? O sea, anda y que yo quiero esto, no.
No.
Dile que vaya directo a Ifá y que Ifá te diga cuál es el oricha que te corresponde.
Sí, pero dile que ahorita vamos a preguntar.
Wọ́n ní ṣé wọ́n lè béèrè yẹn náà sí?
Yes.
Sí, de que sí.
Exacto.
Wọ́n ní kẹ́ béèrè.
Dile que él es adorador de Orunmila.
Wọ́n ní ọmọ ọmọ Ọ̀rúnmìlà lẹ́yìn o.
Y Shekete es su àbúrò.
Wọ́n ní ọmọ àbúrò, wọ́n ní àbúrò yín.
No, perdón, él es adorador de Ogún.
Wọ́n ní Ògún ni yín.
Y Shekete es adorador de Orunmila.
Wọ́n ní àbúrò yín, wọ́n ní ọmọ Ọ̀rúnmìlà lọ́wọ́.
Maraca.
Maraca. Ese es el hermano de él.
Shekete maraca.
Sí, y Ochelache, Owólabí es adorador de Ifá, de Orunmila.
Owólabí. De Ọ̀rúnmìlà.
Sí. Él es adorador de
So, títí ẹ ti tán báyìí.
Ọlọ́run jẹ́ kí títí ẹ̀ tán. Ó bù sí, ó bù sí.
Ó bù sí. Ó jókòó sẹ́gbẹ̀ẹ́ kan.
Ẹ inú kó mọ̀ tí lọ ká lè béèrè òrìṣà tó bá fẹ́.
Ok, ya
Òrìṣà tí Ifá bá yọ̀ǹda fún.
Hay que preguntar eso y preguntar si tiene algún tabú. Preguntar esa pregunta.
Wọ́n ní kẹ́ ẹ béèrè pé ṣé ó léèwọ̀.
Ìyẹn èèwọ̀ tó lè ní nǹkan tí Ifá ò bá ti jẹ, tí Ifá ò bá ti jẹ, àtòrìṣà tó bá ti gbà tí ò bá ti jẹ, kó náà má jẹ.
Ella está diciendo el tabú, lo que Ifá no le gusta comer, ella tampoco no puede comer.
Ok.
Cuando dice de orisha, cualquier orisha, ese orisha, si ella no puede comer algo, ella tampoco no puede comer eso también.
Perfecto. Preguntarle que también hay que preguntarle a Oruco, ¿qué es Oruco
Ó ní wọ́n máa fún lórúkọ Yorùbá tó máa jẹ́ Ifá tó máa.
De Ifá.
Ẹ jẹ́ ká parí gbogbo ohun tí ẹ jọ bá a sọ fún pé èmi bínú, mo máa lọ ṣáìkì fúnra mi o.
Ẹ máa lọ ṣàfúnra yín.
Nínú epo.
Ok.
Torí kọ́ bá ní kí n máa lo àwọn kí eléyìí máa sọ, Ifá máa sọ̀rọ̀ títí ilẹ̀ máa sú o, àlẹ́ máa kó lórí Ifá yẹn bọ́rọ̀.
Ok, él está diciendo, él mismo va a sacar Ikin. Diciendo, porque si va a seguir usando esto, no va a terminar todavía.
Títí alẹ́.
Hasta la noche no va a terminar, mejor que saca Ikin mismo, como está diciendo.
¿Cómo que saque Ikin?
Eso yo lo que tenía, pero quiere sacar otro
Mo fẹ́ yọ bí Ike bíbí bò.
Para preguntar.
Para preguntar.
Que agarre los de aquí, que ya eso se los consagramos a ellos. Que agarre los de aquí.
Wọ́n ní kí ẹ lo ti bí.
Los de Ẹlẹgbẹ́.
Tẹlẹgbẹ́. Ṣé ẹ máa lò yẹn?
Porque ya eso se le consagraron a ellos.
Pequeño, kékeré es grande.
Sí, pero es que dile que aquí en Latinoamérica no se consigue iquines grandes.
Wọ́n ní kò sí ńlá ìgbà ní kékeré wà nílẹ̀. Kékeré gbogbo tẹ́ ń wò yìí.
Dile que se acostumbre.
En Nigeria,
Es verdad. Eso es lo que se está acostumbrado en África.
You have to get used.
Ẹgbẹ́ wa.
Se lo trae de
Mira,
Torí tí bá kó ike.
Cada vez que venga de África se traiga un puño.
Náà kò tí ẹ bá mi lọ. Ọkọ̀ bá mi jẹ́jẹ́ ẹ̀ ṣe. Torí ọkàn mi ti ṣe bóyá wà ní. Mo kélé mi jẹ́ o, mo kọ́ ọmọ sì jẹ́, mo ká sí pàrọ̀ lálọ́, àkéjẹ ló fi jọ lọ, ike dúdú, ike funfun, ẹ̀là ojú àrò, kọ́mọ̀ kánlá, kánlá, kọ́mọ̀ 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 ìdíkù. Àmàlà lẹ́fẹ̀ẹ́ òdáyà bá nínú mọ́tò ní jáwó ní jáwó ní tà ní bẹ́ẹ̀ ní ó bá, òdúró dúró elémèrè, dúró elémèrè mọ́ bá àjáfọ́, àfòtítọ́ gbayé ọmọ àjà lójú ọ̀run, ará okun àwùsí, aládùn ọmọ àwùsẹ̀, alágangan orí ọ̀tá, lóko lọ́kọ̀ orí jìgì, ọmọ mísàn gẹ̀rẹ́gẹ̀rẹ́ lórí ọ̀tá, ilé káwọ́ jókòó sí, kí lájọ sàn báwo, ọ̀gẹ̀rẹ̀, lómi sàn lọ lórí ọ̀tá, ọ̀gẹ̀rẹ̀, ilé káwọ́ jókòó sí, kílé ogbó sàn báwo, ọ̀gẹ̀rẹ̀, lómi sàn lọ lórí ọ̀tá, ọ̀gẹ̀rẹ̀, ilé kó jẹ́ kákàkó rẹ̀ jókòó sí, kó jẹ́ kílé kó sàn bá, ilé ajé kó sàn bá, ilé ọlà kó sàn bá, ilé kíkọ́ ọkọ̀ rẹ̀, ẹ̀mí gígùn kó jẹ́ kó sàn bá, kó túkú nù kó lórí rẹ̀, kó tún àrùn, kó tún òfò, kó tún àìríná, àìrílò kó tú dànù, kó mú wálé kó, kó máyà wálé, kó mọ́ ọmọ ire gbogbo àmì gígùn àlàáfíà, kó mú wálé kó, òrọ̀bá kó gbọ́ ọ̀tún olùkẹ̀rẹ̀ kó gbòsì, òrìgì moko, kí kẹfọ̀n yáṣọ, òrìgì moko, ẹfọ̀n kẹfọ̀n yájà, òrìgì moko, ọ̀n faládé kan faládé sínú, ọ̀n fawó sílé kan ti kù máwo, òwò ní máa ṣe làlọ́ ní gbélé rí.
Acércate.
Agarra.
Ponte tus manos.
La cabeza.
Cuidado, ahí.
Los oídos.
Oídos.
El pecho. El estómago.
Tu parte íntima. Ahora pásalo por detrás.
Mo fà. Ẹ ti mọ fà. Ẹ ti mọ fà.
La pared.
Y ya limpié la
Ọ̀rọ̀ bá gbọ́ ọmọ lókun ẹ̀dẹ́rẹ́ nínú àlọ́ fi ìbálẹ̀ tálágbẹ̀dẹ. Ẹ̀wọ̀n sì bí lọ sì fi ń sílé. Ẹ̀wọ̀n rà ló dájú ìdìbò mẹ́kùn. Ẹ̀tọ́ àkótán fi sẹ́tọ̀ lọ́kùnrin gbópọn. Ìrùkù mẹ́tàn fi sẹ́tọ̀ lọ́kùnrin gbópọn. Ẹ̀kan oṣù ọ̀fídán. Ọní bá ti fídán bá kò fìdán pa. Ó dò bírí kótó mo fọ̀tún kọ́lé ògún, bíríkítí náà kọ́lé òdì, ẹni bá kúrẹ́ ọmọ abákò òkú fún mọ́lé. Ó dò bírí kótó mo fòsì kọ́lé ìwòrì, bíríkítí náà kọ́lé òdì. Ẹni bá kúrẹ́ ọmọ abákò fi wòrì sọ́lọ́jọ̀. Ọ̀rúnmìlà ló lé fèrèsé, mi ó lé fèrèsé. Tí adílé lékún ọ̀bẹ léku, adílé lẹ́jà ọ̀bẹ lẹ́jà, ọmọ kíní kébé ṣèrọ̀lẹ́. Kó máa relé òdì, kó máa relé ọ̀tá, kó máa relé aya, kó mọ̀ yẹ̀ gbàrà. Kó bá kọ́ máa wo lọ́nà kó yà, kó bá ka yàwó lọ́nà kó yà, kó bá ka wo lọ́nà kó yà, kó bá ti pọ̀tá wo lọ́nà pípa ní kó pa.
Acércate más.
Ké ṣẹ̀dá pé àgàrà bàlújẹ́ owó rí, ìdáwó òrójú ṣe, èròjú ṣe jọ, tí kọ́tà bá ti ń kùnú wà lákàn, tí kó máa bọ́ sínú mìíràn, ní ìwé kàkó bá tí wọ̀n lọ́nà sẹ́yìn. Bárúgbà, ọ̀mọdé afọ́júlẹ́gbẹ́, ọ̀mẹ́sẹ̀ ní ìlẹ́, tó bẹ́gbẹ̀rẹ̀ kókó bá ń pé, kọ́là kó bá ń pé, ọmọ kó bá ń pé, ire gbogbo kó bá ń pé, ẹ̀mí gígùn kó bá ń pé, àlàáfíà ire gbogbo kó bá ń pé, ire gbogbo kó bá pé. Èṣù ó rogbè ojú ọkọ mọkàn, èèyàn kọ́ mọkàn, wọn ọ̀pọ̀lọ́ tó mọkàn yá lóṣù. Èṣù ó rogbè ojú ọkọ mọkàn, èèyàn kọ́ mọkàn, wọn ọ̀pọ̀lọ́ tó mọkàn yá lóṣù.